Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwíwíwíwí ẹlẹ́ ò ní gbọ́, àfọ̀fọ̀fọ̀ alẹ́ ò ní gbà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dìgbà tójú yín bá tó jà, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ múra. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, à ń fọ̀, à ń sọ, à ń kọ́ lórí, à ń sọ lọ́nà. Wọ́n láwọn ò ní gbọ́, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láwọn ò ní gbà. Tí Fúlàní làwọn mọ̀ tẹ̀lé kiri láì ṣajá báǹkì. Kò sí wàhálà o, wàhálà yìí. Bẹ́ẹ̀ ṣe é mọ̀ pé ojú yìí máa bó? Bẹ́ẹ̀ ni o, ojú yìí máa bó, nítorí pé àwọn ẹranko á sọ, àwọn arábì ẹranko ni wọ́n. Ẹranko ni wọ́n, wọ́n ṣẹni téèyàn lè tẹ̀lé. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tí ẹ ò fẹ́ ìlọsíwájú fún Yorùbá Nation, pìtìpìtì máa ṣe yín. Bẹ́ẹ̀ ni o, tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá múra, ṣé ẹ mọ̀ pé prophecy 2025 ti jáde, ìran 2025 ti jáde, ó dẹ̀ ta bá gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bá fẹ́ kí pìtìpìtì ó ṣe yín. Ó ta bá ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá níbi kódà prophet ikọ̀ Adébáyọ̀, Prophet Adébáyọ̀ náà ti sọ, Prophet Ezekiah náà ti sọ, Prophet Kasali náà ti sọ, àwọn prophet bẹ́ẹ̀ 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 ti sọ wípé ṣé ẹ rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tọ́ọ̀ bá múra, wọ́n ní ìtò máa lọ pásítọ̀ ìtò àròkúrò àgbàlagbà, wọ́n ní ìtò máa fọjọ́ lọ́jọ́ lọ ló pọ̀ jù. Èmi kọ́ mo sọ ọ́, àwọn wòlíì ló sọ. Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ rí ọdún yìí, ká sọ pé ọdún ẹ̀san ló máa jẹ́ fún gbogbo àwọn àgbààgbà ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ká sọ pé ọdún yìí, as you lay your bed na so you go sleep on top. Torí ṣé rí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń fi àkókò ọmọ Yorùbá ṣòfò, tẹ́ ẹ fi ìlàágùn ọmọ Yorùbá lórí pé kó lè gba òmìnira, tẹ́ ẹ fi àkókò wa àti ìlàágùn wa ṣòfò, pìtìpìtì á bá yín. Bó ṣe wà yìí, tọmọtọmọ gan lẹ́ jẹ́nu ẹ̀, nítorí 2025 yìí ti sọ̀rọ̀ àṣẹ, ó ti jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ tó máa sáré lọ létí òní délé ló máa pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé kò ní kí ọdún yẹn ló máa pọ̀ jù lára ẹ̀yin àgbààgbà tó jẹ́ pé ẹ wá sọlé ayé dà wá ìlọ. Ṣe rí ọdún yìí lásán, tẹ bá gbọ́ ọdún wòtòwòtò, anything you do you collect, òun lọ̀rọ̀ ọdún yìí. Nítorí gbogbo àwọn ọmọ Yorùbá gan ti dìde àdúrà lórí àwọn àgbààgbà tó ń fàkókò wá ṣòfò yìí. Bẹ́ẹ̀ ni a ti dìde àdúrà, nítorí èwo ni ká máa ṣiṣẹ́ bí erin kí àwọn kan kó dẹ̀ máa fi ìlàágùn àti àkókò wa kó máa fi ṣòfò. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe o. Wàláhì, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jọ, kí ni àwọn àgbààgbà Yorùbá tún fẹ́? Ẹni kó lè sá ó sá, ẹ tún ní kó lè sọ tọwọ́ ẹ lẹ̀, ó lè tún sọ ọ́ lẹ̀, kí lẹ tún fẹ́ kó lè ó ṣe? Àbí àti rúbọ ẹ̀bẹ̀, àti ṣàforíjì wípé àtúnjá ewé oríjì wípé kẹ́ ẹ lè foríjì wá bóyá àṣẹ yìí ni. Kódà ẹlẹ́ẹ̀ni gbọ́, ẹlẹ́ẹ̀ni gbà ẹ bá a bá bẹ lọ́ọ̀tì yìí kò lè wọ̀, àbí? Ẹ wá wo àwọn àgbààgbà Yorùbá yìí, wọ́n dẹ̀ fọwọ́ lẹ́rọ́ débi dé pé gbogbo sùtá tí àwọn Fúlàní fojú bàbá Tinubu rí, ṣàbọ̀ pé bọ́ ṣe wòrán tí wọn ò rí kankan ṣe. Gbogbo bí Fúlàní ṣe sọ fún bàbá Tinubu pé ò ní farare lu ọdún 4 ẹ̀yìn gbádùn, ṣàbọ̀ pé wọ́n rọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá kan ló sọrú ẹ̀, ó yà sọ pé ó ti lọ. Kó jẹ́ ọmọ Yorùbá kan ló kàn sọ pé ìyẹn Nàìjíríà ò dáa, ẹ máa sáré plug eyín mọ́ ni. Ẹ rántí ìgbà tí Kẹ́mi Badenoch sọ̀rọ̀ nípa Nàìjíríà lásán, ẹ ti gbé sókè.
Bẹ́ẹ̀ kí ló dé tẹ́ lè gbọ́ àwọn Fúlàní tí wọ́n sọ̀rọ̀ sí bàbá yìí? Ṣé mọ̀ pé mi ò lè blame àwọn Fúlàní ìgbà tó jẹ́ pé gbogbo nǹkan tí bàbá Tinubu bá fẹ́ ṣe, ilẹ̀ wọn ló ń gbé lọ. Àtòun àti Ṣèyí Tinubu, bọ́ọ̀ bá gbé lọ Nasarawa, wọ́n á gbé lọ Katsina, wọ́n á gbé lọ Gombe. Débi pé owó tó jẹ́ kó fi ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá, wọ́n wá gbé e lọ sọ́hùn, wọ́n á máa fi ṣáná wọlé, wọ́n á máa fi gbé láòdù wọlé, àbí? Síbẹ̀ wọn ò rí iná ṣá wọlé sórílẹ̀-èdè Yorùbá. Ẹ wo Yorùbá Nation la fẹ́. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá, àsìkò tó àti dìde, nítorí pẹ̀lú ògo Ọlọ́run mo mọ̀ pé ahéré ló rẹ́yìn olóko, àwa náà la padà rẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni o, gbogbo ìlàkàkà wa ò ní já sásán lórí ọ̀rọ̀ wọn. Àwa náà la máa padà fẹ̀yìn wọn tí àgbà tá a máa lé wọn kúrò lórílẹ̀ bàbá wa, nítorí ìtọ́ṣe lórílẹ̀ bàbá wa ti tó gẹ́. Torí tá a bá fẹ́ sọ ààrẹ kan ò lè wá máa jọba nílẹ̀ bàbá tó bí wa lọ́mọ. Wọn ò lè fìlú wọlẹ̀ kọ́ wa máa dà olúwo tiwa láàmú bíbá yìí, débi pé wọ́n á máa ṣe oríṣiríṣi ìwà tí wọ́n lè wúlò wọn, wọ́n á máa wù fún wa. Ẹ wo Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe lágbára ṣéèdùà. Ọlọ́run á gba Yorùbá Nation wa fún wa. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation no going back. Ọlọ́run Elédùmarè á bùkún orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. No going back, no retreat, no surrender. Adùn ló ń gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run alààyè á gbà wá lọ́wọ́ àwọn ará bíi, lọ́wọ́ àwọn wèrèkà Fúlàní àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣé Yorùbá sì láwọn àgbàlagbà wa ṣá? Bẹ́ẹ̀ ni o, ṣá láwọn àgbàlagbà tó jẹ́ pé ó jẹ́ kó máa support Yorùbá, wọ́n tún dákun ni. Ẹ wo, kò sáwọn àgbàlagbà yẹn mọ́. Lẹ́yìn àwọn àgbààgbà bíi Professor Banji Akíntóyè, àwọn tó gbẹ́gbẹ́ ọmọ Nàìjíríà, tó gbẹ́gbẹ́ ọmọ Yorùbá nìyẹn. Lẹ́yìn àwọn àgbààgbà bíi Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, Ọlọ́run olùgbàlà á bùkún orílẹ̀-èdè Yorùbá o. Bẹ́ẹ̀ ni o, àbí o, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ gbọ́wọ́lé, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹṣu àtẹ́lẹsẹ̀, a sì máa bẹ̀ náà. Gbogbo ẹni tó bá láòní dé, òun láòní dé bá. Ó